Wàhálà ńlá dé o! Ọkọ àfẹ́sọ́nà Bímbọ́ Adémọ́yè, ọ̀kan lára àwọn gbajúgbajà òṣèré ilẹ̀ wa mọ̀ tí serve ẹ̀ ní breakfast o. Ó lóun ò ṣe mọ́ okun kálukú ọgbọ́n ìyá ẹ̀ dání. Èyí lohun tó ṣẹlẹ̀ sí Bímbọ́ tó fi ń wa ẹkún mu o. Ní ó kù ọ̀la tí ó ṣe ọjọ́ òbí rẹ̀, ìlọmọkùnrin sá ní breakfast o. Èyí lohun tó ṣẹlẹ̀.
Èyí ni ìmọ̀ràn tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn gba Bíọ́lá Adébáyọ̀ pẹ̀lú bó ṣe bọ́ síta tó sì wà ké gbàǹjarè sáwọn olólùfẹ́ rẹ̀. Èyí lohun táwọn èèyàn fún ní gẹ́gẹ́ bí ìmọ̀ràn.
Ella
Ọmọdé TikToker ní ti fi Fúnkẹ́ Akíndélé hàn gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ rẹ̀ o lágbo party tí wọ́n ti pàdé. Èyí lohun tó sọ.
Ṣé kìí ṣe ìròyìn mọ́ wípé ìyá tó bí Fathia Williams nínú gangan ti di olóògbé, ìyẹn ní ọjọ́ òbí rẹ̀ gangan? Ìbànújẹ́ lọ́mọ̀ ṣubú lu ayọ̀ fóṣèré lẹ́wà yìí. Portable ti jáde gbé àṣírí Queen Dami síta pẹ̀lú bó ṣe ń parọ́ wípé
Portable ò pọnmi sínú kólòbó òun mọ́.
Èyí lohun tí Portable gbé sórí ayélujára o. Ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ ká jọ jẹ̀gbádùn ròyìn tá tó kó wá lọ́jọ́ tòní o.
Lóde kan mọ̀ ní Pella ti pàdé Fúnkẹ́ Akíndélé o, tó dé sí pa àwọn méjèèjì papọ̀. Ọmọdé TikToker ní lọ́ba mọ̀ bú Fúnkẹ́ Akíndélé so ó ní màámi àti Fúnkẹ́ lẹ́rí yẹn o, àwọn ni wọ́n gbà mí lẹ̀ nínú kirikiri tí wọ́n gbé mi lọ ní December. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé nígbà tí Pella fẹ́ para rẹ̀ lọ́dún tó kọjá o ní December, látàrí ìjà tó wáyé láàrin àwọn òun àtolólùfẹ́ rẹ̀, tí Pella sì ti lọ́ọ́ fi mọ́tò ṣèṣe lórí ayélujára, tí fọ́nrán náà káàkiri nígbà náà, níjọba ti gbé e ní jàǹtò. Fúnkẹ́ Akíndélé ló mọ̀ wà lára àwọn tó lọ gba Pella lẹ̀. Èyí ni Pella bọ́ síta wá tú àṣírí náà, bó tilẹ̀ jẹ́ pé Fúnkẹ́ sì tún fọwọ́ bò lẹ́nu, ó sì padà ṣàdúrà fún un. Lóòótọ́ ló sọ fóun pé Fúnkẹ́ Akíndélé lòun ò gbọ́dọ̀ sọ fún anybody. Èyí làwọn èèyàn mọ̀ sí torí lórí ayélujára tí wọ́n sì tún kan sára sí Fúnkẹ́ Akíndélé pé ìwà Fúnkẹ́ Akíndélé da àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí Fúnkẹ́ Akíndélé sì ti ràn lọ́wọ́, kódà tí ò ti hàn sẹ́nì kankan, tí fọ́nrán rẹ̀ ò dórí ayélujára, wọ́n mọ̀ pọ̀ jàǹtìrẹrẹ rẹ̀. Báyìí làwọn èèyàn tó túbọ̀ ṣàdúrà fún Fúnkẹ́ Akíndélé pé tọ́ àrọ́mọdọ́mọ tiẹ̀ náà yóò mọ̀ra lànà níbi tí wọ́n bá kọjá lọ. Bẹ́ẹ̀ làwọn èèyàn sì ń ṣe àwọn àdúrà ńláńláńlá fún Fúnkẹ́ Akíndélé.
Èyí lohun tí
Pella ọmọdé TikToker nẹ̀ bọ́ síta wá sọ lórí ayélujára tí kámẹ́rà sì gbé tí fọ́nrán náà káàkiri ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí.
Portable
Àti Queen Dami mọ̀ tó ti di woro sí woro, ọmọ ti di wàhálà ńlá lórí ayélujára báyìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé tọ́ ìyàwó Aláàfin ọjọ́sí tó ṣaláìsí ní Queen Dami, kó tó di pé Portable gbà á lọ́wọ́ Aláàfin o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Aláàfin sì ti ṣaláìsí, láyà bá daya Portable o. Bẹ́ẹ̀ sì ṣe mọ̀ wípé ìjà wọn méjèèjì yìí gbọ̀ngàn lọ́dún tó rí kọjá, ìjà wọn lágbára débi wípé Portable yẹ̀yẹ́ rẹ̀ tó sì rọmi sí ń di gidi ni o. Kódà ó sì orin fún ní last year tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló mọ̀ wípé tọ́ ìjà ńlá tó wáyé láàrin Portable àti Queen Dami yìí, àwọn méjèèjì ò tó padà sọ́dẹ̀dẹ̀ ara wọn mọ́ o. Torí níbi tí Portable bú Queen Dami dé, ó tún bú àwọn ọmọ Ìbàdàn kún, táwọn ọmọ Ìbàdàn fárígá pé àwọn gbọ́dọ̀ rí Portable ní ìlú Ìbàdàn, àjẹ́bẹ́ àwọn máa ṣe léṣe, kódà ẹ̀mí rẹ̀ lè bọ́ sí i. Báyìí ni ìròyìn mọ̀ tó ṣe bọ́ sórí ayélujára kan báyìí, táwọn kan interview Queen Dami pé bó o ní ṣe ń gbúròó Portable, lọ́ba ní Portable wo, Portable wèrè wo, Portable tí ò exist mọ́. Àṣé lálẹ́ ọjọ́ tí wọ́n interview ọmọbìnrin yìí, ilé Portable ló wà. Ní Portable bá bọ́ sórí ayélujára pé ẹ mọ̀ bẹ̀rù obìnrin, obìnrin ọmọ lọ́rùn o, níwọ̀n tó jẹ́ pé ilé mi lọ wà, kọ́dà bẹ́ẹ̀ mi lọ wà lọ́jọ́ tí wọ́n interview rẹ̀ yìí, tó sì sọ pé mi ò exist mọ́, sọ yẹ kó máa rí bẹ́ẹ̀. Èyí ni Portable máa gbé sórí ayélujára ní Queen Dami bá deny rẹ̀ pa. Níbi tí Queen Dami deny ọ̀rọ̀ yìí dé, níṣẹ́ ló tán pé àwọn lọ́ọ̀yà bòńkẹ́lẹ́ kan, wọ́n sì bá kọ àwọn ọ̀rọ̀ kéréje kéréje kan, lọ́ba tó ń gbé sórí ayélujára wípé kí Portable mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ òun o. Tí Portable bá mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ òun, yóò fojú balẹ̀ ẹjọ́. Àṣé sàkámàjẹ́ ní àwọn ìwé táwọn lọ́ọ̀yà yẹn kọ tí wọ́n gbé sórí ayélujára. Àṣírí ti padà tú jàǹtìrẹrẹ báyìí, torí pé Portable ti gbé conversation òun àti Queen Dami àti voice record tó record pẹ̀lú Queen Dami, ó ti gbé sórí ayélujára. Portable nílò láti pe Queen Dami pé kí ló dé tó wá sọ fún àwọn èèyàn wípé mi ò exist mọ́ lórí ayélujára. Ní Queen Dami bá ní ẹni tó pè òun yẹn ọkàn máa fòun trend ni. Èyí ni.
Portable gbé sórí ayélujára tó mú káṣírí tú pé tọ́ àṣé Queen Dami sì tó ń lọ sọ́dọ̀ Portable, àṣé níṣe ni pé Portable sì tó ń pọnmi sínú kólòbó Queen Dami. Èyí mọ̀ lágbára tọ́, ẹ bẹ̀rù obìnrin o. Èyí la tún rí lórí ayélujára o, ta ni ká mú wá sétí ìgbẹ̀yìn olólùfẹ́ wa náà.
Bímbọ́ Adémọ́yè, ọ̀kan lára àwọn gbajúgbajà òṣèré ilẹ̀ wa nílẹ̀ Yorùbá, omijé tẹkún lọmọbìnrin mọ̀ fi sọjọ́ òbí rẹ̀.
Ọmọkùnrin ọmọ lọ́rùn o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọkọ àfẹ́sọ́nà rẹ̀ tí wọ́n ti ń fẹ́ra wọn láti bí ọdún 5 sẹ́yìn, àtìgbà tí Bímbọ́ Adémọ́yè ti pé 30 years ló ti bẹ̀rẹ̀ sí ní fi ọmọkùnrin gbàrà, torí pé Bímbọ́ Adébóyè fẹ́ pé 35 years báyìí, ọ̀sà ní breakfast ni. Àwọn èèyàn wá ń bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ wọ́ ọmọkùnrin lẹ́nu wò pé kí ló lè fà á, àbí torí Tìmíní ni? Torí pé níṣe ni Bímbọ́ Adémọ́yè àti Tìmíní tí wọ́n jọ máa ń ṣeré papọ̀ yìí, níṣe ni wọ́n close gan, àbí ṣé nítorí rẹ̀ ni ọmọkùnrin ṣe wá sá ọmọbìnrin ní breakfast? Nínú ọ̀rọ̀ tí ọkọ rẹ̀
àfẹ́sọ́nà rẹ̀ VJ Adams sọ, ó wí pé wọn ò kí ń bẹ̀ òun o, ibi tóun bá ti sọ pé good night báyìí, òun ètò sọ pé ẹ̀ka alẹ́ mọ́ ń bẹ̀. Kí ló wá lè dé láwọn èèyàn mọ̀mọ́ tí ń bọ́ sórí ayélujára lọ́tùn lọ́sì, tí wọ́n sì ń gbé VJ Adams sí àwọn ìpè ńláńláńlá pé kí wọ́n ní Bímbọ́ Adémọ́yè lè ṣe fún ọ tó o fi wá jẹ́ kó fi ẹkún sí ọjọ́ òbí rẹ̀ tọdún yìí, gẹ́gẹ́ bó sì mọ̀ pé ìwọ náà ló ti ń dètè ọmọbìnrin yìí láti ìgbà tó ti pé 30 years old. Náà ọmọbìnrin ti pé 35, ẹ ti fi 5 years date ara yín, ẹ sì rí nǹkan kan gbámú kẹsọ pé tọ́ ẹ ti fẹ́ fẹ́ra yín sílé, ó wá lọ sọ ọmọbìnrin yìí ní breakfast. Làwọn èèyàn bá ń gba Bímbọ́ Adémọ́yè ní ìmọ̀ràn pé tọ́ ètò ọba tiẹ̀ tán mú lọ́tẹ̀ ya mọ́jì ọ̀pẹ́ rárá rárá o, tó fi tètè mú lọ àwọn òbí rẹ̀ tẹ́sí sí gbogbo tó yẹ kẹ́ ẹ mọ̀ ṣe, ó ti tó lọlé ọkọ, éèjì ò sì ní side ẹ̀ mọ́. Bímbọ́ Adémọ́yè báyìí làwọn èèyàn mọ̀ ṣe ń rọ ọmọbìnrin pé kó yé sunkún mọ́, kó sì move on pẹ̀lú life rẹ̀ náà, life àmọ́ ọ̀rá ó máa wá bẹ́ẹ̀ gbà mí. Tọ́ ọ̀rọ̀ táwọn èèyàn tó mú bẹnu lórí ayélujára ni ọ̀rọ̀ VJ Adams àti Bímbọ́ Adémọ́yè o, pẹ̀lú bí ó ṣe sára wọn ní breakfast tí Bímbọ́ Adémọ́yè sì fi ẹkún sọjọ́ òbí tọdún yìí tiẹ̀.
Ọ̀sẹ̀ kì í ṣèròyìn mọ́ wípé Fathia Williams, ọ̀kan lára àwọn gbajúgbajà òṣèré ilẹ̀ wa ni, ìyá tó bí nínú gangan mọ̀ jọ́lọ́ ní pé lọ́jọ́ òbí rẹ̀ gangan, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé ọjọ́ 5 oṣù kejì yìí ìní Fathia Williams sọjọ́ òbí rẹ̀ tó sì fi lè pọtí tó fọ̀nà roka, ó ṣe bẹbẹlúbẹ, kódà Pasuma ló wá kọrin bẹ́ẹ̀ lọ́jọ́ náà, ìnáwó náà rin káàdá. Ṣùgbọ́n ọjọ́ òbí rẹ̀ yìí gangan nìyá rẹ̀ mọ̀ ti jọ́ lọ́n pé, ṣùgbọ́n àwọn ẹbí àti ara rẹ̀ wọn ò mọ̀ jẹ́ kí Fathia mọ̀, wọn ní yọ́ bọ́jú ayọ̀ rẹ̀ jẹ́wọ́, ẹ má sọ fún o. Wọ́n jẹ́ ó parí gbogbo ẹ̀yẹ rẹ̀ tán pátá kí wọ́n tó túfọ̀ fún pé tọ́ ìyá rẹ̀ ti jáde láyé o. Èyí làwọn èèyàn wá ń gbọ́ lórí ayélujára tí wọ́n wí pé ṣé ìyá Fathia ṣàìsàn tẹ́lẹ̀ ni? Kí ló wá lè ṣe ìyá Fathia Williams tó fi wá jọ́ lọ́n pé lọ́jọ́ òbí ọmọ rẹ̀ gangan? Ìyẹn oríṣiríṣi nǹkan làwọn èèyàn ti ń sọ lórí ayélujára. Lóòótọ́ àti lè fìdí ẹ̀ múlẹ̀ pé ohun kan pàtó tó ṣekú pa ìyá Fathia Williams ni o, torí pé àti ìgbọ́ lẹ́nu rẹ̀ gangan. Àwọn èèyàn sì, àwọn Yorùbá sì máa ń wí pé ẹnu oníkànbá láti máa ń gbọ́ pọ́n o. Fathia Williams ò tí ì sọ̀rọ̀ lórí rẹ̀ o pé tọ́ ìtọ́pa yìí òun ni, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń wò pé tọ́ ó lè já ìsàn tàbí nǹkan míì nìyá rẹ̀ tí ń nọ̀sì tipẹ́tipẹ́. Ìbànújẹ́ ló ṣubú lu ayọ̀ mọ́ ọmọbìnrin yìí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì ti bẹ̀rẹ̀ sí ní jáde láti máa kí Fathia Williams. Kì í ṣèròyìn mọ́ wípé ìyá Fathia Williams wọ́n ti wọ káàlẹ̀ lọ sùn o. Tọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́ Fathia Williams, ẹ kí lórí ayélujára. Ìbànújẹ́ ti ṣubú lu ayọ̀ fọmọbìnrin o, ó yayọ̀ ọjọ́ òbí tọ́ wọn ní ìyá rẹ̀ ti jáde kúrò láyé. Kọ́lọ́n kó bá wa fọ̀run kẹ́yà Fathia Williams.
Ọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀ ti wá di táwọn èèyàn ń gbà bí ẹni gbàgbọ́ ọtí lórí ayélujára báyìí, látàrí bọ́mọbìnrin ṣe ké gbàǹjarè síta pé tọ́ ẹ ràn mí lọ́wọ́ o, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, èyí tó máa ń ṣẹlẹ̀ ní pẹ̀lú báwọn èèyàn ṣe ń wá orí ìkànnì òun tí wọ́n sì ń sọ àwọn ọ̀rọ̀ kòbákùngbé kan. Ó ní ẹ gbọ́ sí gbogbo èèyàn pátápátá lòun fẹ́ ràn lọ́wọ́ ni. Ó ní lóòótọ́ ìkànnì òun tóun gbé kalẹ̀ yìí fún ìrànlọ́wọ́ ni, ṣùgbọ́n kí sí gbogbo èèyàn lòun ràn lọ́wọ́, látàrí báwọn kan ṣe ń drag ẹ̀ wọ́n, àwọn celebrity nìkan ni Bíọ́lá Adébáyọ̀ máa ràn lọ́wọ́. Ẹ má gbàgbé bọ́ síta tó sì gbàmọ̀ràn lọ́wọ́ àwọn èèyàn pé tọ́ ṣé kóun wá lọ dá NGO lẹ̀ lóòótọ́ ni, pẹ̀lú báwọn èèyàn ṣe ń nawọ́ rẹ̀ sí pé lọ dá NGO lẹ̀, tó o bá dá NGO lẹ̀ ẹ́ gbogbo nǹkan yìí yọ yàtọ̀ tọ́ gbogbo owó account
Tẹ́ ẹ bá nílò, inú account NGO ní ọmọ lọ, gbogbo orú nǹkan báyìí. Ṣùgbọ́n Bíọ́lá Adébáyọ̀ ní òun ò fẹ́ wàhálà pé tọ̀ tóun bá ra lé lọ́la àbí tóun bá gbé nǹkan rere míì ṣe, níṣẹ́ làwọn èèyàn tún máa pariwo pé owó NGO tóun kó jẹ ní, owó kínní kan ní, owó tàmẹ̀dò ní. Tọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí táwọn fans ń drag ẹ̀ lọ́wọ́lọ́wọ́ pé àwọn celebrity àtàwọn tán bá súnmọ́ nìkan ní Bíọ́lá Adébáyọ̀ ràn lọ́wọ́, pẹ̀lú ọmọkùnrin ọmọ olórí gbèsè kan tó wọnú DM rẹ̀ lọ láìpẹ́ tó lára ìyá òun ọ̀yá, tí Bíọ́lá ti sọ, tí Bíọ́lá ò ṣe bí Bíọ́lá ò dá lóhùn ní bí ò tiẹ̀ sì tètè reply rẹ̀ ní tí ìyá ọmọ náà fi kú, lọ́ọ́ bá ya fọ́tò rẹ̀, lọ́ọ́ bá gbé sórí kan ní Bíọ́lá gbé yẹn ìgbà tí ò dóhùn lóhùn, ìyá òun ti kú o, kí Bíọ́lá wá gbé o. Gbogbo orú àwọn kan báyìí kò dáa. Béèyàn bá ràn yàn lọ́wọ́, kò tó túbọ̀ sí pé káwọn èèyàn tó máa drag ẹ̀ lórí ayélujára. Tọ́ ìmọ̀ràn táwọn èèyàn sáà ń gba Bíọ́lá Adébáyọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé NGO ní best thing kọ́ lọ ṣe, kó yẹra àwọn èèyàn lọ́wọ́ individual mọ́, kó má bàa sọ lẹ́nu lórí ayélujára. Tọ́ èyí láre tó tún káàkiri lórí ayélujára ta ní ká mú wá sétí ìgbẹ́ ẹ̀yin olólùfẹ́ wa náà. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti subscribe sórí ìkànnì wa, ẹ̀ miss o. Ẹ jọ̀wọ́, ẹ tẹ̀lé wa lórí ìkànnì yìí o, kẹ́yìn náà sì lè máa jẹ̀gbádùn bó ṣe ń lọ mìíràn. Ẹ ṣé púpọ̀ o, àdúpẹ́ fún àsìkò yín.